Ọ̀rọ̀ àwọn alátakò yìí kò jọ mí lójú, àìmọ̀-ọ́n-jó wọn ló ń bí wọn nínú – Adeleke. Gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke ti ní owú àti ìlara ló ń yọ púpọ̀ àwọn alátakò òun lẹ́nu tí wọ́n fi ń tàbùkù ijó tí òun ń jó nígbà gbogbo. Gómìnà Adeleke ló sọ̀rọ̀ yìí lásìkò tó ń kópa lórí ètò kan tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ nílùú Òṣogbo lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2026 yìí. Iléeṣẹ́ tẹlifíṣàn Arise ló gbé ètò ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún kalẹ̀ fún gbogbo àwọn olùdíje tó fẹ́ẹ́ kópa nínú ètò ìdìbò gómìnà tó fẹ́ẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀sùn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù kẹjọ yìí. Adeleke ní báwọn alátakò òun ṣe ń pẹ̀gàn òun lórí ijó tí òun sábà máa ń jó ní gbangba kò jọ òun lójú rárá, nítorí àìmọ̀ọ́jó wọn ló ń bí wọn nínú tí wọ́n fi ń bú òun. Gómìnà yìí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn tó mọ̀ mí dáadáa mọ̀ pé mi kì í fi ojú iṣẹ́ mi ṣeré tó bá di ọ̀rọ̀ ká ṣiṣẹ́, ṣùgbọ́n èyí kò dí ijó tí mò ń jó lọ́wọ́, nítorí lára ohun tí mo fẹ́ràn jù ni. Ijó jíjó kì í dí iṣẹ́ mi lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ lọ́ọ́ ṣe ìwádìí fúnra yín, ìgbà yẹn lẹ máa tóó lóye ohun tí mò ń sọ nípa àwọn iṣẹ́ ribiribi tí ìjọba mi ń ṣe. Àwọn tó ń wá sí ọ́fíìsì mi mọ̀ wípé akíkanjú ni mí níbi ká ṣiṣẹ́. Mo mọ ohun tí mò ń ṣe dáadáa. Àsìkò ijó kò bá ti iṣẹ́ mu, bẹ́ẹ̀ lásìkò ìrìn rírìn wà lọ́tọ̀ gédégbé. Mi ò fẹ́ káwọn èèyàn máa ṣe ìdájọ́ mi nípa ijó lásán. Iṣẹ́ mi tí wọ́n ń rí ló yẹ kí wọ́n máa wò, nítorí kò sóhun tí wọ́n lè sọ tí yóò mú mi ṣíwọ́ ijó jíjó. Nígbà tó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, Adeleke ní ó jẹ́ ohun tí kò bójúmu láti máa ṣàfiwé ìrísí èèyàn lóde pẹ̀lú iṣẹ́ tí onítọ̀hún ń ṣe. Ó ní Bíbélì gan fìdí rẹ̀ múlẹ̀ pé ohun gbogbo ni àkókò wà fún, àsìkò eré ọ̀tọ̀ ni, bẹ́ẹ̀ lásìkò ìṣèlú náà tún wà lọ́tọ̀, kò séyìí tó gbọ́dọ̀ dí ara wọn lọ́wọ́ nínú méjèèjì. Lórí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, Gómìnà Adeleke ní kò sí àní-àní pé òun làwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun máa padà dìbò wọn fún, nítorí ìfẹ́ tí wọ́n ní sí òun àtàwọn iṣẹ́ ńláńlá tí òun ṣe láàrin ọdún 3 sẹ́yìn. Gómìnà ìpínlẹ̀ Èdó, Monday Okpebholo ló kọ́kọ́ tàbùkù Adeleke lásìkò tóun àtàwọn gómìnà ẹgbẹ́ rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú wọn All Progressives Congress kan wàá polongo ìbò fún olùdíje wọn, ìyẹn Bọ́lá Oyèbánjí, ní ìlú Òṣogbo lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tó kọjá. Okpebholo nínú ọ̀rọ̀ rẹ̀ ní ijó ni Sẹ́nẹ́tọ̀ Adeleke ń jó kiri láwọn àsìkò tó yẹ kó fi ṣètò ìlú. Gómìnà yìí ní òun ń rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti fi ìbò wọn gbé Oyèbánjí tó jẹ́ olùdíje àwọn wọlé lásìkò ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, nítorí ijó ni Adeleke fi odidi ọdún 4 tó ti wà lórí àlééfà jó, tí èyí sì ti ṣàkóbá ńlá fún àwọn iṣẹ́ ìdàgbàsókè tó yẹ kó wáyé sẹ́yìn. Ó ní ijó ládélékè jójójó tí kò fi ráàyè wá sí ìpàdé àpapọ̀ àwọn gómìnà tí àwọn ń ṣe mọ́.